Flex on the mix.
Olúwatóyìn Àṣàbí Ṣógunró, Yèyé of London, today it's all about you. Every 4th of December lọ́jọ́ tán bí ẹ sáyé. Happy birthday to you, yèyé, ẹ máa pẹ́ láyé.
Olúwatóyìn Àṣàbí Ṣógunró.
Ṣógunró.
Yèyé of London, today it's all about Every 4th of December lọ́jọ́ tán bí ẹ sáyé.
Happy birthday to you.
Happy birthday to you, yèyé, ẹ máa pẹ́ láyé.
Olúwatóyìn Àṣàbí Ṣógunró. Olúwatóyìn Àṣàbí Ṣógunró. Yèyé of London, today it's all about you. Every 4th of December lọ́jọ́ tán bí ẹ sáyé. Happy birthday to you. Happy birthday to you. Yèyé, ẹ máa pẹ́ láyé.
Olúwatóyìn Àṣàbí Ṣógunró.
Ṣógunró.
Today it's all about Every 4th of December lọ́jọ́ tán bí ẹ
Happy birthday to you. Lọ́jọ́ tán bí ẹ sáyé.
Yèyé, ẹ máa pẹ́ láyé.
Which of the favour of your Lord.
Alájà wa Ṣẹ̀kínà Olúwatóyìn, tó bá láwọn ń jókòó, àwọn ń dúpẹ́ nítorí wọn fẹ́ràn ni. Dábàá ní ká máa kà á yé èèyàn tó ti kú níjọ́ wọ́n ti bí yín, wọ́n ti lé millions. Kódà lọ́jọ́ tẹ̀lé lẹ́ẹ̀ di 50 yìí, orí 50 náà lẹ́nu mi kúlé. Ẹlòmíì wo 50 lọ́ọ̀kan báyìí ńlọkù. Kódà ìjọ tí wọ́n bí yín gẹ, ẹlòmíì ọ̀gbà súná tó fi lọ. Ló fi jẹ́ wípé gbogbo àwọn ọmọ tó bá jẹ́ pé wá lùsì ọmọ rẹ̀, ojú egbò kan ní tí òṣògùn tí ẹ̀ lè fi sí. Àwọn Fúlàní bẹ́ẹ̀ lọ. Alájà wa Ṣẹ̀kínà, ọpẹ́ 50 lẹ́ ń sè yìí. Gbogbo ẹkún tẹ́ ti sun kó tó dè ní ọlọ́mọdé sùúrù ẹ̀ mọ́. Gbogbo ẹni tẹ́ ẹrin kó tó dò ní Ọlọ́run o, wọ́n bá ṣàlékún ẹ̀rùn náà fún yín. Gbogbo ayọ̀ tọ́lọ̀ ti kó sínú ayé yín kó tó dò ní afọlá náà bèrè àbíkọ́ tẹ́ di 50 yìí, ọlọ́mọdé òtún kàmọ́ ẹ lọ. Àánú Ọlọ́run tọ́lọ̀ ti ní kọ́ máa bá yín bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run láti inú ìyá yín. Tọ́lọ̀ àwọn oríire kan bẹ́ẹ̀ tó yẹ pé kìí ṣe oríire ayé, kìí ṣe gbà téèyàn délé ayé ni wọ́n tẹ̀ wọ́n tọ̀ sẹ̀ ń ṣe oríire yẹn. Irú àwọn oríire bẹ́ẹ̀ wọ́n máa gbà mọ́ yẹn lọ́wọ́ lórí ayé. Àwọn èèyàn ni ó fún yẹn, àwọn èèyàn náà ni ó sì gbà. Àwọn ọlá kan bẹ́ẹ̀ tó ṣe pé káláwọn èèyàn lọ́ba bí yẹn síbẹ̀, wọ́n fi dà yẹn láàmú. Àmì ìtọ́lọ̀ máa mú fún yẹn látọ̀run, àyọ̀ lágbára pọ̀ o. Ẹni bá fẹ́ gba nǹkan ọba lọ, tí ọba sì bá lọ yóò dìdàkudà. Oríire tẹ́ ń ṣe yìí, oríire àtinú ìyá ni. Ànábì ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀. Àwọn ẹ̀yẹn náà lákọ̀ọ́ ṣàdúrà fún ká tó ṣàdúrà fẹ́ yìí. Àwọn ẹ̀yẹn ni wọ́n ṣiṣẹ́ rere, àwọn ẹ̀yẹn ni wọ́n wúwa rere, àwọn ẹ̀yẹn ni wọ́n lọ́jọ́ òní ẹ̀yìn kọ́lẹ́ ní. Àwọn tó bí yín lónìí o. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tí wọ́n ń pẹ̀gàn rẹ̀, bọ́rọ̀ yín ṣe rí náà ni ojú wọn máa pẹ̀gàn rẹ̀. Ẹ̀yin náà ti wà nú ẹni tí wọ́n ń pẹ̀gàn ẹ̀. Ẹ wà nú ẹni tí wọ́n máa yín mú sí pé kí ló ṣe àlálíkùá Ọlọ́run fún nírú tẹ́ ẹ ṣe ṣe. Wàkúlù sinimá tí
في الناس محسود، فكل ذي نعمة في الناس محسود.
Lọ́pẹ́ adúpẹ́ fọ́ba ìláyé.
Ìláyé.
Ẹ tẹ́wọ́ báyìí. Ẹni mo dúpẹ́ fọ́ba ìláyé
Ìláyé.
tó fún mi lọ́jọ́ òní rí.
Ní o.
Ajá Ṣẹ̀kínà, tẹ bá bẹ̀bẹ̀ tọ́ lọ́la ò bá gbà ó, ta ló lè kọ́ Ọlọ́run lẹ́jọ́? Adúpẹ́ fọ́ba ìláyé lórí Ajá Ṣẹ̀kínà ó
tó fún wa lọ́jọ́ òní rí. Tá a bẹ̀bẹ̀ tọ́lọ́lá
ò bá gbà,
ta ló lè pọ́ Ọlọ́run lẹ́jọ́?
Sókòrò dúpẹ́ fọ́ba ìláyé o.
Tó fún wa lọ́jọ́ èní.
Ajá Bàṣírà abáyé dúpẹ́ fọ́ba ìláyé tó fẹ́ yìí lọ́jọ́ òní rí. Ẹ bá bẹ̀bẹ̀ tọ̀lọ́lá ò bá gbà, ta ló lè bọ́ Ọlọ́run lẹ́jọ́?
Àdúpẹ́ fọ́ba ìláyé.
Lórí fámìlì yín pátápátá abáyé dúpẹ́.
Tó fún wa lọ́jọ́ èní.
Ó fún yín lọ́jọ́ náà, ó fún yín lábọ̀.
Bẹ̀bẹ̀ tọ́lọ́lá.
Ètò àtúwá wò wájú yìí, ọlọ́mọdé àsùnkún lórí ẹ̀.
Ta ló lè pọ́ Ọlọ́run lẹ́jọ́?
Ẹ ta ló lè pọ́ Ọlọ́run lẹ́jọ́? Ta ló lè pọ́ Ọlọ́run lẹ́jọ́? Ta ló lè pọ́
Ọlọ́run lẹ́jọ́? Ta ló lè
Ọlọ́run lé mi, ọlọ́ ẹ̀mọ́ mi ni èmi ni fàálù ni máa ń yòrò ibù. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run mi mo ní ọmọ ṣẹlẹ̀. Agbára ẹ̀dẹ̀ kọ́ka.
Látòní lọ ẹ̀ tó sunkún mọ́.
Àmín. Àmín.
Látòní lọ ọ̀tọ̀ òní rẹ̀ nìyí.
Àmín.
Látòní lọ ẹ̀ ní dààmú mọ́.
Àmín.
Ọlá yahuwa yamanlahuwa ilahuwa.
Ya man la ilaha illa huwa.
Ǹjẹ́ èyí ní iṣẹ́ Olúwa?
Allah.
Èyí ní iṣẹ́ Olúwa.
Allah.
Iṣẹ́ Olúwa tó yàtọ̀ sí téèyàn. Èyí ní Lára Ṣẹ̀kínà.
iṣẹ́ Olúwa.
Èyí ní iṣẹ́ Olúwa. Wàláyé èyí ní iṣẹ́ Olúwa.
Allah.
Iṣẹ́ Olúwa tó yàtọ̀ sí téèyàn. Èyí ní iṣẹ́ Olúwa.
Allah.
Ẹ wá wo iṣẹ́ Olúwa.
Allah.
Ẹ wá wo iṣẹ́ Olúwa. Allah. Iṣẹ́ Olúwa tó yàtọ̀ sí téèyàn.
Ẹ wá wo iṣẹ́ Olúwa.
My name is Elegant Baby. For short, I'm Toyin. I'm wishing my dearest and loving, most adorable and gorgeous Oloruntoyin Sekinat Omoshogunro Onitire happy birthday. Not only birthday, but Jubilee, Golden Jubilee. I wish her all the best in life for everything that God has blessed her with. I wish her more prosperous, many, many happy returns. I pray that Almighty God will continue to elevate her, will continue to bless her. She will be a good role model to many generations to come, and the road shall rise to meet up with her needs in the mighty name of Jesus. She's a wonderful lady. She's somebody that wants my heart. She's true to the core. She's who she is. There is no any description than to say she's just simple and classy. She's a wonderful lady. She has a heart of gold. I'm wishing her all the best today. I'm wishing her many happy returns. I'm a friend. I'm a very special friend because we share the same name and we've been friends for over 30 years. That is 3 decades. Wow, I can't believe it. She's been a wonderful, she's very supportive, she's very loving. She's people's people, if you know what I mean. And that's one of the reasons why we are always there for her. So today, I'm wishing you all the joy, all happiness, all the best in everything that you lay your hands on. And may you reward greatly from what God has blessed you with in the mighty name of Jesus. When you turn 100, I'll be here to celebrate with you in Jesus' mighty name. None of us will be lost. None of us will be missing. And from everybody that comes to support her today, I say thank you. God bless you all. Have a nice day.
My name is Joke Sogunro Oma. I am Yeye's senior sister. I came all the way from Lagos to celebrate with her. Yeye is a wonderful person. Apart from her being my sister, she's a loving girl, a kind-hearted human being, somebody you can rely on. Yeye is a very dependable person. Yeye is articulate, like she called herself. Yeye, growing up as a child, let me say what I remember mostly about Yeye. Yeye will stand and defeat what she believes is right. Yeye never supports any wrongdoing. Yeye will tell you to your face, "Auntie Joke, you're wrong." And that's my sister for you. Yeye is hardworking. She believes in hard working. She believes in herself. Yeye is, what do I say about this, my sister? This little girl of yesterday, I look at her, you know, sometimes I try, I take my sisters, I look at them, all of them, all my sisters, my sisters are all girls. I look, my junior ones are all girls, that's what I mean. I look at them like they are very, very young to me, but they're not really young to me. But the thing is, you know, that sisterly thing is in me that I always want to put them through, tell them what is wrong, what is right, that don't do this, don't do that. But Yeye can challenge you and tell you, "Auntie Joke, I'm saying that again, that you are wrong." So, but Yeye is somebody that can do anything for you. I mean anything. Yeye can give, if it's possible for her to give out her eyes, Yeye will give it to you. So I wish this lovely girl a happy birthday, long life, Good health, mercy, favor from the Lord, and above all, prosperity. And I want to use this opportunity to thank everybody that has stood by Yeye, because I know even in her own mind, in a quiet moment, Yeye will not believe this is happening to her. Because I said the way people go around, "Oh, she has not given me aṣọ ẹbí, she didn't invite me, she didn't do this, she didn't do that." But they don't really even know that Yeye does not even have the aṣọ ẹbí, or Yeye is not preparing for what she's getting. I know it's all about love, that everybody loves her. That's why all this is happening. I want to say a big thank you to everybody for coming, all your gifts, your prayers, your presence, and my sisters at home back in Nigeria. I want to tell Aramide, you're a wonderful person. Thank you very much for Yeye. I want to tell Tonia, I want to tell Bola that you're all very, very beautiful and kind-hearted sisters. I wish everybody long life and prosperity. Thank you very much and God bless you. Bye.
Hi, everybody. My name is Folakemi Azan. I'm Yeye's other sister from another mother. Oluwatoyin Sekinat Ashabi Sogunro. I wish you happy Golden Jubilee. Welcome to the Golden Club. I wish you the best things life can offer. Toyin is a wonderful, wonderful, wonderful sister. We all call her Yeye of London. There's a reason for people calling her that. Toyin is such a, I don't even know what to say. She's so kind, generous, accommodating. Toyin has friends all over London and Nigeria. Toyin, from the bottom of my heart, I wish you the best things in life. I love you. May God continue to bless your life. Bless you. Grant you all your heart desires. Your children shall be called blessed. Ọlọ́run á dùn ẹ́ nínú, Tóyìn. Ọlọ́run á gbàdúrà ẹ̀. Gbogbo ibi tó fojú sí, tó fọkàn sí, Ọlọ́run á bá ẹ ṣàmín sí. Nǹkan tó fẹ́ tó ń bọ́ Ọlọ́run sọ, Ọlọ́run á ṣe fún ẹ. Èyí tó fẹ́, Ọlọ́run á yọ kúrò ní ọ̀rọ̀ ẹ. Tóyìn, I love you. You are my junior sister. Though we fight like cat and dogs, but you know I love you. Love you, sweetie. Mwah, mwah, mwah.
Which of the favor of your Lord can you deny? Which of the favor of your Lord can you deny? He has favored you today, that is why you are alive. You know it's not by your power, nor your might. For witnessing today among the living, you are not in the hospital, nor you are insane. Happy birthday to you. May you live long every 4th of December. It's all about you.
Olúwatóyìn Àṣàbí Ṣógun.
Ṣógun.
London today, it's all about
Yèyé of London ṣóńgbọ́.
Lọ́jọ́ tó bí ẹ sáyé.
Happy birthday.
Happy birthday to you, yèyé ẹ máa pẹ́ láyé.
Mélòó la fẹ́ kà nínú eyín àdìpẹ̀lẹ̀ o? Olúwatóyìn, àní mélòó la fẹ́ kà nínú eyín àdìpẹ̀lẹ̀? Olúwatóyìn Àṣàbí Ṣógunró, àánú lẹ rí gbà lẹ fi ń bẹ láàyè lónìí. Ọ̀pọ̀ wa bí aláìsí nítorí pé wọn ò dá pé o. Wọn ò kúkú ṣẹ lọ́hùn, àrà lọ́lọ́wọ́n bá fi wọ́n dá o. Ọlọ́run ò fi ń dára àbúrú ṣẹ̀rí kó tọ́pẹ́ o. Kò fi ń pa bàbá màmá tó bí lẹ́kún. Olúwatóyìn Àṣàbí jọpẹ́rẹ́ dá, ó tún ti lé lọ́dún kan, ó dájú ẹ̀ máa pẹ́ láyé.
Olúwatóyìn Àṣàbí Ṣógun.
Ṣógunró.
London today, it's all about
Yèyé of London ṣógbọ́ o.
Lọ́jọ́ tó bí ẹ sáyé.
Happy birthday.
Happy birthday to you, yèyé ẹ máa pẹ́ láyé.
Màmá tó bí Wáìdì, ẹ màmá kú ọdún o. Màmá tó bí Wáìdì, ẹ màmá kú ọdún. Mọ̀mísí ọmọ wù mí ìgbà ọdún ìṣẹ́jú kan ní. Màmá Bọ́lá ti tó dájú ẹ máa ṣàmọ́dún. Ẹ ò ní mọ̀ nira lọ́la bàbá tó bí ń sáyé.
Ìnira ó ní mọ̀yìn lọ́la màmá tó bí yín sáyé. Alájàmú Inatu Adébísí Onítìrí, ìyá lálùbáríkà tó bí ọmọ lálùbáríkà. Yèyé, gbogbo tẹ bá ti dáwọ́lé ayọ̀rí sí èrè o, ẹ̀mí gígùn, àlàáfíà, oore ńlá o, a máa bá yín gbé as you are plus one today o. Aláṣàbí, Yèyé of London, long life and prosperity, inshallah.
Olúwatóyìn Àṣàbí Ṣògùnrò.
Olúwatóyìn o.
Yèyé of London, today it's all about.
Happy birthday to you.
December lọ́jọ́ tán bí ẹ sáyé.
Tán bí ẹ sáyé.
Happy birthday to you, yèyé, ẹ máa pẹ́ láyé.
Ìwọ lọmọ nílùú Èkó. Ìwọ lọmọ wọn nílùú Èkó. Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ọmọ ẹlẹ́yọ̀ ẹ̀yọ̀ ṣógunró ó ní tirẹ̀. Mi ò pè ẹ́ fún tìkú, mi ò sì pè ẹ́ fún tàrún, ó dájú ẹ̀ máa pẹ́ láyé. Yèyé of London. Àbúrò Láńdé Olúwa, àbúrò Jọkẹ́ Ṣógunró, àbúrò Bọ́lá Ṣógunró. Olúwatóyìn Àṣàbí, Yèyé of London, ẹ̀gbọ́n Kàfílà, ẹ̀gbọ́n tó ní ẹ̀yìn láti Arámidé, ẹ̀gbọ́n Habibu, ẹ̀gbọ́n Ìdírísù Ṣógunró. Gbogbo wọn nọ́mbà yìí dúpẹ́, wọ́n ní happy birthday to you, bí ẹ tún ti lékún lọ́jọ́ orí nínú àlàáfíà, ìdẹ̀ra pẹ̀lú ìfọkànbalẹ̀. Wọ́n ní ẹ ò ní kánjú kú o, ẹ ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Happy birthday to you.
Olúwatóyìn Àṣàbí Ṣògùnrò.
Happy birthday to you.
Yèyé of London, today it's all about.
Today it's all about you.
December lọ́jọ́ tán bí ẹ sáyé.
Hey, hey,
Happy birthday to you, yèyé, ẹ máa pẹ́ láyé.
Yèyé of London, Olúwatóyìn Àṣàbí, ìwọ lọ lọ́pẹ́ o, ìwọ máa lọ lọ́pẹ́ o. Àti rí iṣẹ́ bàbá láyé rẹ̀ o, àti rí àánú bàbá nílé rẹ̀ o, ìwọ máa lọ lọ́pẹ́ o, ìwọ lọ lọ́pẹ́ o, ìwọ máa lọ lọ́pẹ́ o. Àríyànú bàbá láyé rẹ̀ o, àrí iṣẹ́ bàbá láyé rẹ̀, ìwọ máa lọ lọ́pẹ́ o. Olúwatóyìn Àṣàbí Ṣògùnrò, ò ṣe níjó, ò ṣe níjó, Olúwa pa ẹlẹ́rìn ayọ̀, ò ṣe níjó, Ọlọ́run pa ẹlẹ́rìn ayọ̀, ò ṣe níjó.
Olúwatóyìn Àṣàbí Ṣògùnrò.
Ṣògùnrò.
Yèyé of London, today it's all about.
Yèyé of London.
Every 4th of December lọ́jọ́ tán bí ẹ sáyé.
Tán bí ẹ sáyé o.
Happy birthday to you, yèyé, ẹ máa pẹ́ láyé.
From Alájọ Olúwatóyìn Wàkà láti Dublin o. From Alájọ Olúwatóyìn Wàkà láti Dublin. Tóyìn kí Tóyìn wípé kò ṣàmọ́dún o. Àní Tóyìn kí Tóyìn wípé kò ṣàmọ́dún. Alájà Tóyìn Wàkà ló lè máa pẹ́ láyé o. Alájà Tóyìn Wàkà ló ní ẹ máa pẹ́ láyé. Ikú ò sì níyà yín, àìsàn ò ní ṣe yín o. She said I should wish you long life and prosperity. Forward ever, inshallah. Backward never, inshallah. You will both live long, inshallah. Allahumma amina. Ẹ fọwọ́ rẹ̀ bọ́jú bíjà imú ọmọdé. Ẹ máa pẹ́ láyé. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Olúwatóyìn Àṣàbí o.
Happy birthday to you.
Yèyé of London.
Happy birthday to you.
Mọ̀mísí Wáìdì o.
Happy birthday to you.
Mọ̀mísí Ọmọwùmí o.
Happy birthday to you.
Màmá Bọ́lá Títọ́.
Happy birthday to you.
Ọmọ Èkó.
Happy birthday to you.
Ọmọ Èkó ẹlẹ́yọ̀ o.
Happy birthday to you.
Ẹ̀yọ̀ ṣógun ró.
Happy birthday to you.
Ọmọ You.
Happy birthday to you.
Long life and prosperity o.
Happy birthday to you.
You will not die young.
Happy birthday to you.
Ìgbà ọdún ìṣẹ́jú kan ní.
Happy birthday to you.
Lọ́lá màmá tó bí sáyé o.
Happy birthday to you.
Lọ́lá bàbá tó bí sáyé o.
Happy birthday to you.
Olúwatóyìn Àṣàbí o.
Happy birthday to you.
Ah, Yèyé of London.
Happy birthday to you.
Ìgbà ọdún ìṣẹ́jú kan ní.
Happy birthday to you.
Jọ̀wọ́ máa jó bó ṣe wù ẹ́ o.
Happy birthday to you.
It calls for celebration o.
Happy birthday to you.
It calls for jubilation.
Happy birthday to you.
Because today it's your day.
Happy birthday to you.
From Alhaja Toyin.
Happy birthday to
Toyin Waka from Dublin.
Happy birthday to
She said I should wish you long life and prosperity.
Happy birthday Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. Olúwatóyìn Àṣàbí Ṣògùnrò. Yèyé of London, today it's all about you. Every 4th of December lọ́jọ́ tó bí ẹ sáyé. Happy birthday to you.
This is Yeye Oge, Yeye of London. Oluwatoyin Sekina Shoguro at 50. It is not an easy task. She's got a surprise from a dear friend. Folashade. And then, yes, she's got a surprise from a sister, a dear friend, and a sister. Can we jam our hands together for her, please?
Tèmídayọ̀, Tèmídayọ̀, ayọ̀ ìgbàlà ni mo fẹ́. Tèmídayọ̀ International, iléeṣẹ́ fọ́tò àti fídíò tó tó gbangba sùn lọ́yẹ́ ni. Ṣẹ́kù ti mọ̀ pé ẹni tọ́lọ́wọ́n bá mi pè lóyàn ló ṣe lógo. Ọlọ́wọ́n bá mi ló fi iṣẹ́ fọ́tò àti fídíò ló fi rán Tèmídayọ̀, òun ló ṣe dé wọn ládé ẹ̀yà adé yìí. Tèmídayọ̀ International, abínibí yàtọ̀ sábílítì. Ẹ jọ̀ọ́, ká ya fọ́tò kó mọ́lẹ̀ rekete àbí fídíò kó kúrò ní tòní bàlùbàlù, iléeṣẹ́ Tèmídayọ̀ International òun la gbádé fún. Mo sì mọ̀ pé adé orí òkè òjò tẹ̀yẹkẹyẹ. Tèmídayọ̀ International, wọ́n ti gbìrẹ̀gẹ̀jigẹ̀, wọ́n ti jáwé olúborí fún gbogbo ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe. Tèmídayọ̀ International, àwọn ní kẹ́ ẹ mọ̀ pé ẹ jọ̀ọ́ tà sọdùn kọ́, wọ́n tó gbangba sùn lọ́yẹ ni. Nọ́mbà wọn nìyí: 07956342301 tàbí 07432619435. Tèmídayọ̀ International, àwòrán la ó mọ̀ yà, àní ya wèrè.